Kò sí ní tó jọ bẹ́ẹ̀ nílé ìgbìmọ̀ asòfin tìpínlẹ̀ Ọ̀yọ́. Kí Olúbàdàn, ọba Àbàdàn, Kábíyèsí Adéwọ̀lú Ládọjà Àrùsà one, àtọba tẹ́lẹ̀ kó tó jọba, ńgbà tó ṣe pé àwa náà ni gbogbo yín ń ṣe adarí lé lórí, ẹ báráàlú sọ̀rọ̀ kí ọkàn gbogbo ìlú ó balẹ̀, kí gbogbo ọ̀rọ̀ tó bá ń bẹ lódò kó dúró sódò, ọ̀rọ̀ tí bá ń bẹ lóko kó dúró lóko. Bẹ́ẹ̀ bá pé kọ̀rọ̀ kan jẹ rodò kó lọ mú mi.
Lórí ọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn, ọ̀rọ̀ yìí ti wá di sísìn fíìmù tó jẹ́ pé bí kan ṣe ń parí lòmíì ń bẹ̀rẹ̀. Kí la gbọ́, kí la rí gan-an? Kí ni tuntun tó jáde? Kí ni tuntun tá a gbọ́ tá a ní ká mú wá fún yín? Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń jáde, tí wọ́n ti ń fi èrò àti ìwòye tí wọ́n sọwọ́, tí wọ́n ti ń sọ bọ́rọ̀ ilẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, lórí pé ta ni ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Àgbà wòlíì bàbá Muhyiddin Kasali, àwọn náà jáde, àwọn náà sọ sí i. Wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ tó ń lọ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, pé wọ́n ń gbèrò láti rọ bàbá Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà, láti rọ̀ wọ́n lóyè. Àti ìròyìn tá a tún padà gbọ́ pé kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn gan, Ọba Sẹ́nitọ́ Rasidi Adéwọ̀lú Ládọjà, àtàwọn olóṣèlú kan, àwọn gan ni wọ́n ń pète pèrò láti yí bẹ àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin lọ́wọ́ ẹ̀ kí wọ́n yẹ àga mọ́ gómìnà Olúwaṣèyí Mákindé nídìí. Kí la gbọ́, kí la rí? Kí ni ọ̀rọ̀ tí bàbá wòlíì Muhyiddin Kasali sọ? Á mú wá fún yín tí ẹ gbọ́. Bákan náà, ìyá courtroom, àwọn náà sọ̀rọ̀. Ìyálájẹ́ ẹ̀hẹ́ tí mọ̀ tó náà máa ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, òun náà sọ, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan àtàwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, nílẹ̀ Ìbàdàn. Á mú wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fara balẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́, ká wò ó láti bẹ̀rẹ̀ títí dé parí, kọ́rọ̀ kó lè bá yé wa, káwa náà ká sì lè mọ bá a ṣe fẹ́ẹ́ dá sí i, torí pé ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí pé tá a bá gbọ́, tá a bá rí náà la mọ́ mọ́ fún wa láti jẹ́ pé káwa náà ká lè sọ sí i. Kọ́rọ̀ mi ó mọ́ pọ̀, ó yá, ẹ jẹ́ á gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí.
Ń gbọ́ fìrìfìrì kankan, ṣùgbọ́n fìrìfìrì kọ́ ni mo fẹ́ wá bá wa sọ̀rọ̀ lé lórí. Yorùbá ní ẹni tí ọ̀rọ̀ ọ̀kàn ìní máa ń dùndún èkúté alọ́pẹ́ tí mo ti ń gbọ́ fínfín. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀, gbogbo àwa tí Ọlọ́run fi sí ipò àṣẹ, wípé ìránṣẹ́ la jẹ́. Báyìí ó wù kí a tó láyé, báyìí ó wù kí a jẹ́ lórí ilẹ̀, àwọn tí à ń jíṣẹ́ fún yẹn, àwọn ni wọ́n gbọ́n jù wá lọ, torí pé wọ́n pọ̀ jù wá lọ. Ọgbọ́n ò sì ṣe tẹnìkan, ọgbọ́n yàbí ọ̀nà. Bóyá eré ni, bóyá wàdà ni, bóyá wọ́n fi ṣàwàdà lójú olófòfó lásán ni, wọ́n ní wọ́n fẹ́ yọ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sì fẹ́ yọ. Ńgbà ò tún yá, wọ́n tún ní kò tún rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n tún ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gan làwọn iléègbìmọ̀ asòfin fẹ́ yọ. Ọ̀rọ̀ ń ti wá pín sí méjì. Síbẹ̀síbẹ̀, àti wọ́n fẹ́ yọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti pé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni wọ́n fẹ́ yọ, èwo lẹ̀fà nínú èje, èwo làgbà Nínú ọmọ Adíkálà, kò sí yàtọ̀ láàrin akásàn àti ahéròró. Mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ mọ ọ̀rọ̀ gbọ́, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí kó lọ síbi tó yẹ kó lọ, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ níjọ́ nu ní ìsìn ojú ni wọ́n mú tò. Yorùbá ní korún ní korún ní, ó ń ṣe bẹ́ẹ̀, ó ń dò yìíká ni. Tí a bá wo ìtàn wẹ́ẹ̀ tiẹ̀, tá a bá sì wo bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ṣùṣù, Yorùbá ní ọ̀rọ̀ ránran kì í bá kúnlé. Wọ́n lọ́rọ̀ tí ò sunwọ̀n ká pàṣẹ bu ẹlẹ́bu ò ní gbà. Bí èèyàn bá ń sánpá táǹkù táǹkù, tí àwọn tó kù bá yọjú, onítọ̀hún fúnra ẹ̀ lè má lè dúró. Òun ni Yorùbá fi sọ wípé òun ló mọ̀, kì í mọ lóun nìkan. Wọ́n wá ní bí aráalé ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò, ká tètè sọ fún un. Sísọ fún nìkan wà rán o, ẹ jẹ́ á gba kòkòrò kí kòkòrò lọ́wọ́ ẹ̀ ní o, nítorí bá a bá sọ fún tí ò fi kòkòrò kí kòkòrò tí ń jẹ́ lẹ̀, ẹ̀rẹ̀wúrú rẹ̀ ń gbà dààmú kòkòrò tó jẹ́ bá dé. Ẹni tí ò jẹ kòkòrò gan ò ní sùn mọ́jú o. Kí náà ó tó pani, èéfín lè pààyàn. Ẹ wo bí láti kékeré láti pẹ̀kàn rókò, tó bá dàgbà tán, ó lè ní tápá ò ní ká mọ́. Ẹ má jẹ́ ká pená ní kékeré, ká má podò ní kékeré. Níjọ́ tí iná bá bí odò, yóò gbé èèyàn lọ tasọtasọ. Gbogbo ọgbọ́n, gbogbo ìmọ̀ tó nítàn ní yóò di tẹlòmíì. Ìmọ̀ràn ni mo fẹ́ gba àwọn aláṣẹ wa nípínlẹ̀ Ọ̀yọ́. Nǹkan méjì wà tí ó ṣe pàtàkì tí mo fẹ́ kí wọ́n ó bá aráàlú sọ̀rọ̀ lé lórí. Bí kò bá sí ìyọni nípò kankan fún gómìnà, kí gómìnà sọ pé kò sẹ́ni tó fẹ́ yọ òun nípò, kó bá aráàlú ẹ̀ tí ń ṣe adarí lé lórí sọ̀rọ̀. Bí ò bá sí tó ń jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, Right Honourable Speaker, táwọn náà bá aráàlú sọ̀rọ̀ pé tó kò sí ní tó jọ bẹ́ẹ̀ nílé ìgbìmọ̀ asòfin tìpínlẹ̀ Ọ̀yọ́, kí Olúbàdàn ọba Àbàdàn, Kábíyèsí Adéwọ̀lú Ládọjà Àrùsà one, àtọba tẹ́lẹ̀ kó tó jọba, ńgbà tó ṣe pé àwa náà ni gbogbo yín ń ṣe adarí lé lórí, ẹ báráàlú sọ̀rọ̀ kí ọkàn gbogbo ìlú ó balẹ̀, kí gbogbo ọ̀rọ̀ tó bá ń bẹ lódò kó dúró sódò, ọ̀rọ̀ tí bá ń bẹ lóko kó dúró lóko. Bẹ́ẹ̀ bá pé kọ̀rọ̀ kan jẹ rodò kó lọ mú mi, bó bá wá ṣe pọ̀rọ̀ oko ní ń kọ́ tó nínú igbó lòun fẹ́ máa gbé, àparò lòun ọmọ bí wọ́n ti ṣe lábà, adìẹ náà sọ pé òun ọmọ bí wọ́n ti ṣe lóko. Ẹ wo bí ajá rànran ní pakùn, bí èèyàn bá fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó lóun ò gbèrègbè, tí rèégbè bá gbé òun tọ̀hún, ǹjọ́ lè sọ bí tí ó bá já? Nítorí òye làgbà wò. Ẹ gbọ́ mi báyìí, ẹ̀yìn láàrò ajá ọdẹ. Màá wá bẹ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti gbogbo mọ́jì ó bàjẹ́ ọ̀tọ̀ kùlùlù tí ń bẹ nílẹ̀ Yorùbá, bí fàkájà kan tàbí èdè àìyedè bá ń bẹ láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rasidi Adéwọ̀lú Ládọjà, ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ tìyẹ̀wò àgbà, kọ́rọ̀ náà kó jẹ rodò kó lọ mú mi, kí ẹ jẹ́ kọ́rọ̀ yẹn ó kúrewé kó tún kúregbò.
Nítorí tó bá ń lọ bó ṣe ń lọ yìí, àánú ilẹ̀ Yorùbá ń ṣe mí, àyà mi ń já fún ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí béèyàn bá ń sọ pé kó jábọ́ bí ọba jábọ́, kó fọ́ bí ọba fọ́, èrè wo ló ń jẹ́ nínú democracy? Ibi tó yí onítọ̀ǹdé mọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn oníkọ́ọ̀lù yẹn kán bá wa sún sẹ́yìn. Ẹ bá mi pín prógámù yìí, ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì wa gbogbo, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ tap, ẹ tap, ẹ̀yin tó yẹ like, ẹ bá wa like fídíò yẹn. Dákun, ẹ sì jọ̀ọ́, mo fi Olódùmarè bẹ̀ yín, ẹ bá mi pín kó fọ́n káàkiri. Kò gbọ́dọ̀ síjà, kò gbọ́dọ̀ sí ìta láàrin bàbá àtọmọ, nítorí lọ́jọ́ tí bàbá bá ti ń sọ fún ọmọ rẹ̀ pé ń yéé sẹgbẹ́ rẹ o, sọ́ra rẹ o, wàhálà ń bọ̀ nù. Nítorí kìí burúburú kí bàbá wa sọ pé ọ̀dọ̀wọ́ ọmọ àwọn lọ́rùn. Ẹ wo bí tí èèyàn bá sọ pé òun fẹ́ dáná ejò béjò ṣe gùn tó, tó ní béjò bá ṣe gùn tó lóun ó ṣe dáná ẹ̀, ẹni tó bá pa òjòlá yóò mọ̀ sùn lé epo náà. Nítorí náà, èé tó yẹ kí á mójútó, àwọn kan mọ̀ tí fẹ́ máa kógi sọ̀rọ̀ yìí lábẹ́nú, wọ́n mọ̀ tí ń kó náà tẹ̀ yìí lábẹ́lẹ̀. Ẹni tó mọ̀ rò pé ọ̀rọ̀ yìí ò ní kàn yọ́ mọ̀ kàn wọ́n tí ó sẹ́wọ́ mọ́ wọn lára. Tó bá sì wá jẹ́ pé ọ̀rọ̀ 2027 òun lẹ̀ ń sáré tí gbogbo yín ń dù, tó fẹ́ fa gbọ́n mi sí omi òtó, tí ó fẹ́ mú èdè àìyedè wá, áwù àmọ́dún òjìnà kẹ́nu má mébùsùn jẹ. Ẹni tí ò tí mọ̀ bóyá òun ó di on the 10 tó wá ń dágbére on the 25, ibi tí ayé yédé ni. Ta ló lè fọwọ́ sọ̀yà nínú gbogbo olóṣèlú ilẹ̀ yìí? Ta ló lè fọwọ́ sọ̀yà nínú gbogbo ẹgbẹ́ tí ń bẹ ńlẹ̀ yìí? Ta ló ní ìgboyà tó lè sọ fún wa pé gbogbo àwọn tí wọ́n ń fà á lọ́tún, fà á lósì, ẹgbẹ́ ọ̀tún, ẹgbẹ́ òsì, onígbà ẹlẹ́yìn yìí, ta ló ní ẹ̀rí ìdánilójú ẹni tí ó dọjọ́ ìdìbò nínú wọn? Ta ló lè mọ tí ó ṣẹlẹ̀ kíbò tó dé? Ọ̀rọ̀ ló ní bá a bá ti rí kòókò tó bí ewúrẹ́. Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mà, ta ló lè mọ èyí tí dàkúkọ nínú ẹyin? Ìdàbà ẹyin náà kì í fojú hàn lọ́tọ̀, ara ẹyin náà ni ó wà. Tí èèyàn bá ń sọ wípé òun fẹ́ ronú àròkàn, onítàn yóò sun ẹkún àsundà, kìí jẹ́ kí etí ẹni ó di, kò sì ní jẹ́ kínú ẹni ó dùn. Mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, gbogbo àwọn oníwèé ìròyìn àti iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ dákun, ẹ bá ń fi tó wọn létí. Ọ̀nà tí ó má làáfíà wá òní kẹ́ ẹ gbàgbé ìyànnànà tàbí àlàyé tàbí àtúpalẹ̀ ìròyìn tẹ́ ẹ bá ṣe, ó ní kẹ́ ẹ fi máa bá wa gbé kalẹ̀, nítorí etí rédíò fẹ́lẹ́, agbára tí ń bẹ nínú afẹ́fẹ́ tí ọba túra rẹ̀ sílẹ̀ tán, ẹgbẹ̀rún sọ́jà ò lè mú. Ẹ̀rí báyìí, Iran àti Amẹ́ríkà pẹ̀lú Israel náà ń jagun. Ẹ wo àdánwò tó wá kó bá wa. Síbẹ̀ wọn wá jìnnà sí ató ṣebí nígbà gbogbo olúrísà ìsà bíi pẹ́yìn ìkùlé wa ni wọ́n ti ń fa làkàdí. Káwá mọ́tò sọ tìgì mú wa dámi ní gbangba mọ́ dámi lẹ̀gún. Àwọn méjèèjì jọ ń ṣàwàdà ní o. Tó bá dijọ́ ọjà èèó, ibi ẹ̀gún ọ̀gàn òun lẹni tó sọ pé kọ́mọ dá ń gbangba, ibẹ̀ ní ọ̀dàlù ara àjàlé yín wà. Òun ló fi ṣe pé gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá tá a gbọ́ èdè àgbọ́yé, ẹ má jẹ́ àfẹnubáyé ara wa jẹ́ lórí ìkànnì ayélujára mọ́.
Ẹ má jẹ́ afasọ yìí wa ya fúnra wa. Àfòpiná sanra rẹ̀ jóná rẹ̀rẹ̀ o, ọmọ náà ní wọná lọ fúnra rẹ̀. Ẹ gbọ́ mi, ẹ sì gbọ́ mi lágbọ́yé. Àṣìṣọ ọ̀rọ̀ pọ̀ bí alásìgbọ́. Bó ti ń lọ yìí, tó bá ń lọ bẹ́ẹ̀, èé o, igi àdárọ̀ ni dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè yìí, bó bá jábọ́, tẹrú tọmọ ni ọmọ pé nǹkan bẹ̀. Kò gbọ́dọ̀ sí ìjà láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ọba, nítorí èé o, ayé ti yí padà. Àwọn gómìnà, àwọn láfọbàjẹ́, afọbajẹ́ ò, wọn ò ní ipa gbòógì mọ́. Ibi tá a bá yí ara wa dé, ibi tá a bá àṣà dé, ibi tá a dojú àṣà délẹ̀ dé, ọba tó jẹ tó fi yàn lọ́lẹ̀, àwọn èèyàn ò ní gbàgbé ẹ̀. Èyí tó jẹ tó sì fa iyùn tu, èé o, wọ́n kú, wọn ò kú, ìtàn láàfin máa rántí wọn. Kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Èé o, ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Àti àìrántán kó wá jẹ́ pé àwọn tí à ń wò lókè, àwọn tó sojú wa, àwọn aṣọ ìbora wọn àti aṣọ ìbora tiwa pẹ̀lú, yóò wá jẹ́ pé dípò tó yẹ kí wọ́n mójútó wa lórí ètò ààbò, ìwọ ojú mi, èmi òjò ọ́, kí ni lágbájá ó ṣe fún mi, ọ̀rọ̀ ìjà ní bẹ́ẹ̀. Tó bá ń lọ bó ṣe ń lọ báyìí, ewu ńlá ń bẹ fún ilẹ̀ Yorùbá, ìjàngbọ̀n ńlá ni fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dákun o, gbogbo ẹ̀yin tí ẹ ní àṣẹ tẹ́ mọ̀rọ̀ gbọ́, wí tá a bá fi ṣe àwàdà lásán, màá pé mo wí tèmi Ìṣọ̀lá o, màá pé mo wí tèmi Ìṣọ̀lá o. Torárọ tó lójú tó nímú tó ń dìtẹ̀ mára àdúgbò tó ní kógun ó dé, àánú wọn ṣe mí. Àrọ̀ tó lójú tó nímú tó ń dìtẹ̀ mára àdúgbò tó ní kógun ó dé, àánú wọn ṣe mí. Tàbí ò sí o, kò sí ṣùgbọ́n ń bẹ. Gbógun bá dé, àárọ̀ ńlá ti bọ́ tẹ̀ lọ. Gbógun bá dé, àárọ̀ ńlá ti bọ́ tẹ̀ lọ. Gbógun bá dé, àárọ̀ ńlá ti bọ́ tẹ̀ lọ. Kó dìgbà tá a bá yìnbọn, tá a bá yìnbọn bò, tá a bá ń para wa ní Nàìjíríà, ìrédòdì láyé káwa máa máa rí. Èèó, tá a bá wò ó, tá a rò lẹ́jọ́, ọmọ onílẹ̀ òní ọjà rẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń béèrè ibi tí ẹni tó ní ẹ̀mí mìíràn, káwọn náà pè pàdé àjọṣe. Ipa ọlọ́pàá, ipa sọ́jà nìkan ọ̀ka tí ń bẹ́ńlẹ̀ mọ́. Ẹ̀rọ àwọn ọdẹ ìbílẹ̀, ẹ̀rọ wọn lágbára. Ẹ bá wa ṣòfin gbogbo àwọn tí wọ́n máa ń wọgbó wọjù. Ẹni tó bá ní agbára tó lè fi kojú wín, ẹni tó ní agbára tó fi kojú ẹranko olóró, èèó ọ̀tọ̀ nìmọ̀. Ẹ jẹ́ kí oníkálukú kó mójútó ààbò agbègbè rẹ̀, yóò ṣeé ṣe fún wa o. Bóyá rí ẹni tí ó fẹ́ bá mi sọ̀rọ̀ àbí ó fẹ́ gbàdúrà, 08024241373, ẹ lè pè mí sórí ẹ̀ lálẹ́. Mo ń gbọ́ Ọlọ́run gbọ́, ó sì dá mi lójú pé nǹkan ò ní ṣe yín, nǹkan ò ní ṣe wá, nǹkan ò ní ṣe mí gan alára. Lórúkọ Olúwa, mi ò ní gbọ́kú ẹ, ò ní gbọ́kú mi, èdè ò ní dì wá, gbogbo wa ò ní dèdì. Lórúkọ àwọn agbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n jẹ́ kí n lè rí yín bá sọ̀rọ̀, lórúkọ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, dáadáa ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ó fọ́n káàkiri, kìí sọ̀rọ̀ àwàdà. Ẹ jẹ́ ká ró àwọn ọdẹ ìbílẹ̀ lágbára. Bákan náà, ọ̀rọ̀ wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ má jẹ́ á fi ṣeré o. Èé o, ọfẹ́ jọ bí èdì, èdì ò ní dì wá, èdì ò ní mú wa o. Àmọ́ káwa náà Ká mọ́ déèdì. Ẹ bá follow àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa yìí: Facebook, Moses Kasali Babaláṣeyọrí, bá follow ẹ̀. Lórí TikTok wa, orúkọ wo lẹ̀ ń jẹ́ lórí TikTok náà?
Hour of Mercy Prayer Ministry Worldwide.
Ẹ̀hẹ̀n, Hour of Mercy Prayer Ministry Worldwide lórí TikTok.
Somebody is saying the number again, sir.
08024241373. Ó rọra lé ayé níwọ̀nba, ọ mọ́ta gbogbo ohun tó o ní tán torí ipò ọ̀fẹ́ dupò òṣèlú. Àbọ̀rọ̀ làásọ fọ́mọlúàbí, bọ́bá dénú rẹ̀ yóò dodidi. Ẹ máa lọ ronú sí ní tí mo sọ. Wíwí ti ṣẹlẹ̀, ó kú gbọ́ ọmọ ẹ̀dá. Bẹ́ẹ̀ bá fẹ́ ẹ fẹ́ yìí ṣèwà wò,